Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
So I think we need these people to, I don't know how they can be able to do it, to contact these people so that they can speak up. Even though gbogbo lawyer tí wọ́n kó time presidential election, they can also bring all these lawyers. At least Peter Obi tó àwọn lawyer tó kó lọ fún presidential kíní ẹ̀. So all these people, Atiku and co, all of them, they should come to our aid and let justice, kán lè ṣe justice, kán lè rí justice. So that's my own opinion.
Ẹ ṣé sà, ẹ jọ̀ọ́ kí ẹ ṣe adúpẹ́ ẹ lórí àwọn orúkọ mẹ́ta tẹ dá yẹn. Mo kàn fẹ́ dá yín lóhùn ẹ̀yọ kan lára àwọn orúkọ yẹn. Ṣe rí Sowore tẹ sọ yẹn? Sowore ó wà nínú ẹ̀ náà, ó wà lára case Mohbad, but ẹni tó pa Mohbad ló ń ṣiṣẹ́ fún. So Wùmí ló ń ṣiṣẹ́ fún. So kì í ṣe Sowore tẹ mọ̀, kì í ṣe nǹkan tẹ mọ̀ Sowore fún, kì í ṣe òun ló jẹ́ sà. So kì í ṣe nǹkan tẹ mọ̀ Sowore fún ló jẹ́. So Sowore is no, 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 is no go area. Apààyàn ló ṣiṣẹ́ fún. So it's in support of Wùmí.
Okay, yeah, mo understand, but ẹ má bínú ma ṣe àríkọ tèmi kàn tiẹ̀ ń try láti sọ ṣe get ẹ mo believe ẹ pick point mi. Ṣe mo pé tó bá tó time election nísìn, these people, okay, there was a scene tó ṣẹlẹ̀ ní time tí Governor Sanwó-Olú tó fẹ́ padà fún second term, tó lọ bá àwọn girls kan, ibi táwọn girls yẹn jókòó, they show that video yẹn lọ viral, tó ń bèèrè lọ́wọ́ girl, tó ń bèèrè lọ́wọ́ àwọn girls yẹn, táwọn girls sọ pé a lè vote fún yín, tẹ́ bá ti wọ bẹ̀ nísìnyí, ẹ máa di nǹkan mi. When he wanted to go for the second time, you can see the way he was going around láti máa toast àwọn èèyàn, láti máa bá àwọn youth sọ̀rọ̀ pé wọ́n vote fún wọn. But now we need this justice, we need justice. That's me. I don't care. Maybe Sowore is not, maybe wọ́n wà against the kini. I'm just trying to bring a point pé these people are the people tó yẹ pé they always need our own help when it comes times of election, and now we need them to bring this justice, because some people yìí tó máa speak out, I'm telling you, we will get justice. This justice will come, no matter anybody tó bá wà against this justice. That person can never be bigger than Nigeria. That's one thing I'm very 100% sure about. Again, but now people about to raise issue here up, it will get to the presidential table. But these people, they want justice. Kini yẹn is going to 2 years now. Wọ́n ti ṣe protest, wọ́n ti ṣe gbogbo everything. Wọn presidency ò lè sọ pé àwọn ò mọ̀ nípa justice for Mohbad tí wọ́n wó táwọn wò yìí. Kẹ̀kẹ́ nǹkan tẹ́mi kàn try láti sọ nìyẹn pé at least these people, they can write personal letter to them, they can send them message to their, what's it called, to their ex handle láti sọ wọn pé, okay, we want you people should speak up, speak up for this for this.
All right.
Mr. Mentash. Hello.
Hello, hello, hello sir, mo wà pẹ̀lú yín.
All right. Hello.
Hello, mo wà pẹ̀lú yín sir.
À ń gbọ́ yín.
Bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yẹn, mo fẹ́ tó sọ pàṣẹ ọ̀rọ̀, mo fẹ́ reply.
Ṣé mi lè bá sọ̀rọ̀ àbí ẹ̀ bá ẹlòmíì sọ̀rọ̀?
Mo fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn. Tó lè tó Tó fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀kọ́.
Mo ń bọ̀. Ẹ sọ̀rọ̀.
Òkè tó ẹgbẹ́ kó sọ̀rọ̀ nípa ìkọ̀kọ́kọ́ study. Ẹni tó wá gbẹ́wò nǹkan tó bá fi kàn sí o Fálànà bá ti wà involved. Ọmọ yẹn ò lè go against ẹ̀ láíláí. Ọmọ yẹn ní Fálànà tó lórí Fálànà ní ìpè fún ọmọ yẹn láti gbọ́ láti pèlè wa olú máa ń jà fún. Wọ́n ẹ̀ wo case Dèjì àti Very Dark Man. Dèjì ọ̀rẹ́ ọmọ yẹn lé ní àgbàdo Dèjì support Very Dark Man àbí ti Fálànà. Ìyẹn ìkọ́kọ́ ọmọ ilé dá sí kó sọ̀rọ̀ sí. Ọ̀rẹ́ tó máa post ìtọ́jú against Very Dark Man ni. Kò ní dá sí because ó lóyà pẹ̀lú Fálànà. Ẹni tó ti against Fálànà kò ní dá sí láíláí. A better support Fálànà ni. Ẹ wọ́n ṣe kú sí the same thing. Ẹgbẹ́ pàtó fẹ́ support Very Dark Man lórí Fálànà, ẹgbẹ́ òun ó jáde padà lókùn kọ́. Fálànà ni lọ́yà bàbá ẹ̀ láti ilẹ̀ wa olóò support náà ni lọ́yà fún ṣe. Ẹgbẹ́ pàtó fẹ́ mọ blame ó withdraw, kò dá sí wọn ní pé ó bẹ̀bẹ̀ jẹ. So ọmọ yẹn kò lè dá sí nǹkan. Ó mọ̀ pé nǹkan tó ń kó ṣẹlẹ̀, ó mọ̀ Fálànà ló support yìí, ó mọ̀ fún wa pẹ̀lú lọ́yà wùdí. So ẹni tí wọ́n ti àgbé Fálànà, ọmọ yẹn lè dá sí. Nígbà tí Yomi tó withdraw ní ibi tó ti Mohbad, ó jókòó Fálànà náà nìkan, ó ń jà fún lórí Adédoyin. Tó ń tẹ́ tó lè sọ pé ẹ kọ́ lọ bẹ́ẹ̀ nìkan, ẹ máa kọ́ wo kálẹ́ndọ̀ ẹ̀yìn the same thing human being ní sẹ́yìn yẹn, rub my back and rub my back and rub your back ni. Ṣé fún mi kí n ṣe fún ẹni kéèsì tó wà mẹ́rin ṣe fún ẹni olóògbà ní gbogbo ìgbà níbẹ̀ tó nípa Ọmọyẹlé ẹ̀yọ́kù mẹ́ta rárá, kò lè tẹ̀lé ráyè tó bẹ́ẹ̀ ti fún wọn pẹ̀lú because mo Fálànà ẹ̀jẹ̀ ní láti ilẹ̀ olóńjà fúngbà tó náà fà.
Tó fi wá pọ̀ sí federal government. Fálànà ní lóye olóńjà fún olóńsàn pẹ̀lú ẹ̀ wá ní kò ní kó àgé sẹ́lẹ̀sì kò jọ́ náà. Àwọn tó lọ, àwọn òbí tó lọ gbé Fálànà, wọn mọ ní ìjọba lọ gbé wọn kò bìkan àwọn tó bá máa stand against Fálànà mọ̀ pé Fálànà ti máa fún wọn ní dáadáa. So wọn ìgbẹ́ ni wọ́n máa withdraw lọ́wọ́ fẹ́ dá sí. So nípa ẹgbẹ́ lè jà sí Fálànà, àárín yóò gbé mọ́ because tó ń support ti VDM, ó jẹ́ lọ́yà VDM. Ẹgbẹ́ Fálànà ti jà sí Fálànà tó máa lọ kọ́ọ̀tù tó dà ní ẹgbẹ́ mi ò mọ̀ ní ìtọ́jú mi ìkọ́ wà lẹ́yìn VDM, wọ́n á sọ pé kó wùjọ kò lè withdraw. So nípa Fálànà, ẹ cancel ẹ̀ off kò sí ẹ̀ tó jọ.
All right. Èmi ọlá mi mò ń bọ̀. Èmi lè rí kan. Èmi
Yeah, olórí ẹbí, ṣé ń gbọ́ mi?
Ẹ ká sọ.
Ẹ káàsán sà, ẹ kúṣẹ́. Yeah, mo kàn fẹ́ kí yín náà ni.
Báwo ló ṣe ń porúkọ yín?
Èmi lẹ̀rí kàn.
Ókè mi lè rí kan.
Ẹ kújọ́ mẹ́ta, ẹ pẹ̀lẹ́. Yeah, ẹ bá ń kí Westo, mo kàn fẹ́ kí yín náà ni o, justice for Mohbad. Ẹ ṣé. Láì pé Westo ti kúrò ńbẹ̀ yẹn. Ọ̀ Westo yìí wà ńbẹ̀.
Mo wà ń bí o, mo wà ń bí, ẹ má bínú o. Mo sáré attend sí kó lè dà kan ni o.
Westo, ẹ káàsán.
Mo wà ń bí, ẹ káàsán.
Àkókò dálágbára Ọlọ́run, ṣàlàáfíà ni.
Yeah. A dúpẹ́ o, a kú iṣẹ́ náà o.
Báwo ni weekend yín? Yes sir.
A dúpẹ́, a kú gbìyànjú o.
Yeah.
Mo fẹ́ wo orúkọ yẹn o, èmi lẹ̀rín kàn.
Ah, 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 Westo, Westo.
No, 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 ẹ mọ̀ pé mi ò sí lójú screen tẹ́lẹ̀.
Oh, okay.
Mo kàn gbọ́ pé ẹ call attention mi ni.
Ẹ mo ṣe ti kí yín gan nígbà tí mo wọlé. Mo tún yà sí olórí ẹbí.
Ẹ̀yà ẹ ṣé gan. Ọlọ́run á wà pẹ̀lú yín, àníṣe lásán.
Àmín, àmín.
God bless you, ma.
Bless you too. Ṣé mo pọ́n ti dá TikTok wa padà fún wa?
Thank you.
Wọ́n ti release ẹ̀.
Àmọ́ rí pọ́n ti dá padà o, mo rí pé àwọn Americans tó tún gbéra o. Ó rí pé gara yẹn tún pọ̀ o. But gbogbo policy president yín yẹn ṣáà máa ṣọ́ra o, torí mo rí pé ó tútù lọ pardon àwọn terrorist ọjọ́ sí mi mọ reason.
I know, but my
Àwọn rioters yẹn, mo ní terrorist, God forgive me. Àwọn rioters does it mean they work for him?
they are, they are, of course.
Ah, definitely they work for him.
Òun ló instigate wọn. Yes, òun ló instigate wọn.
Ah, ìgbà tí mo rí news yẹn lánàá, someone sent to me from the United States.
And now my
Mo yẹ rí báyìí, mo pariwo, mo ní, "Ah, what a wicked world with all the atrocities committed by those people."
He says so. What a wicked soul. Right.
And he just pardoned them and he just released them like that. It's well, it is well.
Ẹ mọ nǹkan tó wà nínú agenda tó fẹ́ ṣe. Ṣé o pé àwọn èèyàn máa tó bá ti bímọ sí Amẹ́ríkà, automatically ọmọ yẹn máa become a citizen of America. Now he's trying to withdraw that. Now ó fẹ́ máa lọ sí school, ó mí kan.
Ṣe ti rí àwọn èèyàn yín ní comment section, wọ́n ní "We love Trump." Ṣé ń gbọ́?
Hello.
Ìgbà tó wọ́n sí ń bí ni tán bá wà ń bí báyìí, they will understand.
Hello.
Èmi ignore wọn.
Ẹ Ẹ hold on. Ẹ káàsán.
Yes, ẹ kú iṣẹ́ takuntakun o.
Okay.
Ẹ contribution tẹ́lẹ̀ kàn fẹ́ mú wá ní pé àwọn police tó bá fẹ́ ṣiṣẹ́ wọn, they will do their job. We don't even need to call them out. But in the case of Mohbad, they have failed. Gbogbo àwọn tó yẹ kó arrest fún investigation, they didn't do that. Àwọn tí ò ṣe, àwọn tí ò sí nínú ilé ni wọ́n lọ. So we don't even need to tell them what to do, but they have failed woefully. We are not condemning them, but they should do what is needful. They should do what is needful. We want justice for this boy and nothing more.
All right.
Yes, ẹ ṣé gan ni. Ọlọ́run á fún yín ṣe o.
Ẹ ṣé. This Labi. Labi.
Hello, sir.
Èmi lè rí context.
Hello, sir.
Kí lẹ wí? Ah,
Ó yá, sọ̀rọ̀.
Ẹ káàsán, mo kí gbogbo ilé. I just want to give an update on justice for Olatunji. It has been an hectic day, going from one place to another to make sure that we put things right.
Actually, I don't know, maybe Onile have said this earlier, that we have shifted the press conference till Friday because of unforeseen circumstances that happened to the lawyer's family. But on Friday, failingly, we'll be having a press conference, and there are other things that I won't be saying on here. And actually, we appreciate a good Samaritan platform has donated the sum of 500,000 naira to be paid to the lawyer. To be paid to the lawyer. Actually, maybe they still want to do more. As it's coming on, we'll be giving the updates. So that's relieved us in part of lawyers' bill. So those are the things. I'm on the road now. I won't be able to talk much, but when I get to where I can talk much, I will come up. Thank you.
Yeah. Labi.
Westo, Westo, ṣó mọ̀ pé wọ́n raid ní state mi lánàá?
Kí lẹ sọ, Brother Lati?
Immigration ti pa àwọn state mi lánàá.
Irọ́ ni o, state wo lẹ́wà?
Brother Lati, ṣé ń bá mi sọ̀rọ̀ ni?
Mo ń bọ̀, jẹ́ káwọn ọmọ màmá yẹn sọ̀rọ̀ tán.
State wo lẹ́wà, madam?
TBK ni wọ́n bá yín wí.
Àkí ló tún fà yẹn tíbi kẹ́ni ṣé bí.
Wọ́n ti mú tara wọn TB Kenny.
Ẹ wọ́n lè bí.
Ṣẹlẹ̀ lọ. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n náà ti lọ raid immigration. Ṣe mọ̀ new law tí Trump make, ìnà pé àwọn tó bá ní pépà, òun máa deport wọn. Wọ́n náà ti lọ raid, but mi ò tí gbọ́ yẹn because
Wọ́n ti sọ yẹn ti pẹ́ pé New York lòun ti máa bẹ̀rẹ̀ pẹ̀lú wọn.
But as of today, wọn tí àwọn other man ò tí gbà, but I need her to tell me.
Raid ní state mi, Wisconsin.
State wo lẹ wà?
Wọ́n tún raid ní Minnesota.
Wisconsin. Okay.
Wọ́n raid wa ní Wisconsin, wọ́n raid ní Minnesota.
Tó bá TB Kenny, ẹ make sure pé ó wà legit information yẹn. Tó bá wà legit, ẹ sọ fún àwọn tó bá wà níbẹ̀ àbáwọn tó affect ẹnì kan lọ sí ọ̀dọ̀ other man wọn because wọn tí.
Ó tèmi bẹ́ẹ̀, èmi ò lè sọ fẹ́ni tó affect o, kókó gbogbo wọn. Àwọn Spanish ló vote ló, àwọn Mexican, àwọn Spanish people bàtàn vote fún. Kí ló kàn mí láti máa sọ? Inú wọn ń dùn ní náà. Ẹ jọ, nǹkan tó vote fún ní kò gbà.
Of course, no, èmi rò pé bóyá àwọn Naija wà Àwọn Mexican yẹn àtàwọn.
Àwọn tá a vote fún làánú wá sí bẹ́ẹ̀. No, àwọn Nàìjíríà ni kó ṣọ́ra wọn tó bá níwèé. Gbogbo àwọn Latino yẹn, kó bá wa dá wọn padà pátápátá, torí tó vote fún lọ́ngbà.
Yà tíbi bọ̀ tẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ now, ó fẹ́ lọ sí school ni, kò yé yín. Ṣé mọ̀ pé ó ní some of our Nigerian people tó yẹ pé wọ́n já dúró, tó dẹ̀ jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́, wọ́n lọ sí school, so kò ń ṣe pé ó kàn fẹ́ máa lo colour láti arrest. This guy want to be going to school, but for our Chicago, because I'm in Chicago.
Ó raid By ó raid ní university
Àwọn náà ni mò ń sọ gbogbo àwọn ibi tó fẹ́ lọ nìyẹn.
wọ́n láti wọ́n láti ṣe wọ́n láti create awareness. Ẹ wo, èmi ò ṣàánú anybody tó bá ti raid, tó bá jẹ́ Latino, wọ́n láìtàn láì mi ṣàánú wọn.
Àbí ẹni tó bá vote fún Because èmi ò vote fún.
Tó vote fún lọ́gbà.
Democrat Democrat but ṣé mọ̀ ẹ máa gbọ́ Ẹ máa gbọ́ tíbi èmi Èmi Chicago lèmi wà, kò yé yín.
Èmi ò vote fún sí, kò lè affect mi, kò lè affect ọmọ mi, kò lè affect ẹni tí mo mọ̀. Àwọn tó vote fún mi.
So sanctuary ní Chicago Kò lè dọ́dọ̀ àwa.
Atlanta lèmi wà.
Ṣó ti yín? Ok, olórí ẹbí, so kò lè dọ́dọ̀ àwa, kò lè dé Chicago láìláì.
Àwọn táwa la Atlanta nǹkan.
Because Ah, ó depend lọ́dọ̀ àwọn ọ̀dàmà yín àti senator yín. Ṣó ti yé yín?
Ẹ gbà bẹ́ẹ̀, ẹ gbàgbé ẹ, ó ti ń kó wọn Chicago.
Ah, so àwa wọn àní wọn tí kò Chicago.
Èyí ni number one tó kọ́kọ́ ń kó wọn, kò sọ síta ni. Ó ti kó wọn. Ẹ gbàgbé ẹ, mo ti gbọ́.
TB, I'm telling you, àní wọn ò tí kó wọn. Ah, àní wọn ò tí kó wọn. Ah, wọn ò tí kó wọn o ní Chicago, kò lè ṣẹlẹ̀ sẹ́ẹ̀.
Ṣé Chicago yàtọ̀ síbẹ̀?
Ó yàtọ̀ because Chicago kínní ni sanctuary ni, ibẹ̀ ni gbogbo àwọn document people wà. Àwọn yẹn máa ń fight fáwọn tó jẹ́ pé wọ́n wá já dúró àbí whatever reason tí wọ́n fi níwèé, wọ́n máa ń protect wọn. Even our senator, our governor, our police, wọ́n ti sọ pé it's not institution, pé kò sí nínú law wọn, so kò lè ṣẹlẹ̀. So àwọn bíi tẹ́ bá wà, àwọn people yìí láti fight fún mi.
Mr. Latif, ẹ mọ Trump máa báṣẹ́ rẹ̀ lọ.
Ẹ ṣé jàre. Ṣe gbọ́? Ṣe rí bébí Yínká ló ń sọ yẹn sìn pé kò dé kò dé Chicago.
Trump ṣé rí nígbà tá ní kó má vote fún àwọn Latino dẹ̀ vote fún wọn láwọn ò like èèyàn dúdú.
Kò lè dé Chicago. Ẹ ṣé jàre.
Èmi ò lè bá wọn wíjọ́ o.
Bébí Yínká ètò ẹ ṣe, mo mọ̀ pé kò lè dé Chicago. Àwùsùn be like, kí ló fẹ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kò tiẹ̀ dé bí torí àwọn tí ò níwèé pọ̀ ń bí, kò dẹ̀ dé bí báyìí méyàn bí ò dé gbà.
Ah, I know, adúró tán ni. Ah, adúró tán ni, kí ló ń ṣẹlẹ̀? Sanctuary state máa ní. So, Uncle àti mo máa gba nọ́mbà yín lọ́wọ́ Westo.
Ok.
Àǹtí, ẹ máa tọra yín pé kò lè dé Chicago. Tó bá dé Chicago, tẹ bá fẹ́ ṣe ní kẹsàn ó máa dé bẹ́ẹ̀.
A ní kò lè dé bẹ́ẹ̀. Kò lè dé bẹ́ẹ̀.
Ẹ wá àǹtí, ẹ yé jẹ́ ká tọra wa, kò síbi tí ò lè dé.
Ó dà, mo ti gbọ́.
Ìgbàgbé ẹ̀, kò síbi tí ò lè dé. Ẹ má jẹ́ ká tọra wa, kò síbi tí ò lè dé.
Ó dà
Jerry Blue State.
Òun náà ni TB Kenny, wọ́n understand the Chicago. Ẹ lọ Google.
Tẹ bá gbọ́ pé ó máa fi dé Chicago, á ti kó dẹ̀ǹdẹ̀. Òótọ́ ni mo sọ fún yín, bọ̀bọ́ yẹn can get anywhere.
Legal immigrant pọ̀
It's a wicked man, but wọ́n
Pé kò lè dé kò tí ready.
Nǹkan tó sọ ẹ máa gbọ́ nǹkan tèmi gbọ́, èmi ò sí lọ́hùn.
Táwọn legal immigrant pọ̀ bí tẹ́ ń sọ yẹn ni.
Ẹ bọ̀dá láti ṣe rí Trump, ẹ àwọn tó ń dìbò fún Trump náà fọ́ra wọn fa wàhálà. Àwọn Republicans yẹn rò pé it will be an America for America, but Trump àfojú wọn Àwọn lọ́gbọ́n fúnra wọn lọ́ má ṣèjẹ́ kan ṣì kọ́ fún Impeachment ẹ̀.
They are regretting now. Yes, even some of the Republicans, they are regretting.
Ṣe ló ti sọ pé New York àti California yẹn, òun fẹ́ fọ ibẹ̀ yẹn mọ́. Any immigrant tó bá wà ń bẹ̀ yẹn, Any immigrant tó bá wà ń bẹ̀ yẹn, in fact, orí ọ̀fẹ́ lẹni tó ní full complete paper máa ní gan níbi tó ti pẹ̀lú plan tó ní.
Ẹ kó lọ fọ kó lọ ra kọ̀ọ̀kan àtọ́ṣẹ́.
Ẹni tó ní complete paper lọ́wọ́, orí ọ̀fẹ́ ló máa gbà gan bí tó ń bá lọ.
Ọlọ́run jùlọ.
Ó fẹ́ kí ibẹ̀ yẹn mọ́, kó má tiẹ̀ sí any immigrant níbẹ̀ yẹn, kán rádà lọ sí state míì.
Wait, so do you know that this guy parents, they came from Germany?
I said the story. I narrated the story on my page sometimes back.
You know, even his wife, she's from Poland.
Mo sọ now, they are from Drum.
Ṣé o mọ̀ pé
Drum.
Gbà mí o.
Ẹ wo bí kẹ bá mọ̀ pé mo mọ story wọn.
gbogbo ọmọ ẹ̀ pátápátá, ṣé o mọ̀ pé gbogbo ọmọ ẹ̀ pátápátá, gbogbo ìyàwó tó bímọ fún, foreigner ni wọ́n. Ìmọ̀ àtọ́dẹ̀ bímọ fún wọn ní passport America.
Of course.
Gbogbo àwọn ọmọ ẹ̀ tó bímọ pátápátá, illegal
Ṣe rí Trump gangan, ṣe rí
Melanie Melanie ṣẹ̀ṣẹ̀ di citizen few
immigrant ní gbogbo àwọn ọmọ ẹ̀.
Ṣe rí ancestral home Trump gangan is from Germany.
years ago ni now.
Drum family, Drum, Drum. Wọ́n ń ṣe Trump, Trump ni. Ìgbà tán bàbá ẹ̀ dé Amẹ́ríkà tó wá ṣàwọn business kan ló change orúkọ sí Trump náà fi bẹ̀rẹ̀ Trump community kìíní kan tó fi di pọ́n nationalize ara wọn. Nísìnyìí, only few people ló mọ story yẹn. O story yàtọ̀ sí ti Obama.
Because bàbá ẹ̀ sá wá sí Amẹ́ríkà ní because bàbá ẹ̀ wà lára àwọn tó pa Jewish. Ṣé o mọ̀ pé Nazi whatever ní o Nazi àbí kí ló ti gbè ní bàbá
Bàbá ẹ̀ wà lára àwọn Hitler. Hitler.
Ṣé bàbá Trump?
ẹ̀. Èmi ṣá.
Yes.
Ẹ Mr. Latisne, èmi ṣá, Trump ṣáà máa bá ṣe lọ. A ní kó má vote fún àwọn Latino yẹn, vote fún rẹpẹtẹ.
Ẹ rí nǹkan tó máa fojú, ẹ rí nǹkan tó máa fojú bàbá.
But TK, ẹ̀yin ń sọ pé Latino, ẹ mọ̀ pé àwọn sister yín, brother yín tó jẹ́ Naija, ó máa affect wọn tó jẹ́ pé they are undocumented.
Ẹ wo bí Trump
They are undocumented. Ṣé mọ̀? Ìyẹn àwọn yẹn àánú wọn ń ṣe mí.
Kọ́ sá kọ́ sá Ilé Ọlọ́run ní jẹ́ kó affect wọn, kọ́ sá pamọ́ sínú ilé. Àmọ́ ohun tó ní kálukú vote fún lọ́gbà.
Àwọn ọmọ lọ school, àwọn ọmọ máa lọ school ní.
Àwọn tó sọ pé àlè vote fún, kọ́ di gbogbo document wọn mú dáadáa. Wọ́n ní ẹni tó bá máa affect èèyàn kan, gbogbo ayé ló máa affect. Àwa ń bẹ̀ wọ́n lójoojúmọ́, ẹ má vote fún bọ̀bọ́ yìí. Wọ́n dè ló dìbò fún èmi ò mọ̀.
Wọn ò gbọ́. Wèrè ni wọn àtàwọn nígbà àwọn Republican náà.
Wọn gbọ́. Èmi ò mọ̀ wá ìtàn riot. Ẹ̀yin Àní dúdú, Mr. Latisne, mi gbọ́wọ́ ẹ̀rí ọkùnrin dúdú wọ́n vote fún obìnrin dúdú.
Dúdú ló ń support ẹ̀. Ah, gbogbo ló ń support àwọn dúdú yẹn.
Ẹ wo Wisconsin yẹn. Ẹ wo Wisconsin, ó mú 28% dúdú.
Because they are the one voted for him.
Pennsylvania, ó mú 28%.
Ẹ mọ̀ why ìtọ́ ṣe because they were not ready.
Michigan, ó mú 28%. Ṣé rí Mr. Latisne, ṣé ní 28% tó mú yẹn, lápá eight percent péré ló mú láàrin dúdú ni Kamala Harris ló máa wọlé.
Kenny, because they are not ready.
Àníṣe làwọn dúdú lọ vote fún bí péré wọn ló máa fáwọn ní stimulus check.
Wọn ò fẹ́ ni, I know.
Ṣé rí Mr. Latisne, gbogbo àlà máa jọ jẹ breakfast pátápátá. Dúdú àti Latino ló gbé wọlé, gbogbo ara dẹ̀ máa jọ jẹ breakfast.
Well, tó bá dẹ̀ wá lọ change, tó lọ surprise yín náà nǹkan, tó lọ ṣe dáadáa.
Ṣe dáadáa, kò ní máa ti bẹ̀rẹ̀ sí ní deport àwọn èèyàn.
Kò lè surprise wa. Ó ti yọ DEI, divert or diversity, whatever something tó yẹ kó fi ń consider your based on merit, pé torí àwọn funfun míì tó qualify fún manager, wọ́n gbé manager fún Oríṣiríṣi kan ló ti ṣe.
Ẹ̀dùn náà àwa tá a wá fẹ́ wọlé báyìí nísìnyí, ọgbọ́n la fẹ́ dá báyìí.
Níbo lẹ ti fẹ́ wọlé? Ẹ jẹ́ rọra má waste ticket yín, ẹ jẹ́ rọra dúró náà.
Àwa tá a fẹ́ wọlé ńkọ́ báyìí?
Àǹtí bọ̀ṣẹ́ mọ̀ pé birthright citizenship yẹn, ó máa difficult fún láti ṣe o. Àwọn bàbá wa
Sọ wọ́n ní kò possible.
Wọ́n ti sọ pé kò possible.
Kò possible. Ṣé ẹ mọ̀ pé torí dúdú, ṣé ẹ mọ̀ pé torí dúdú ló ṣe ṣe ní 1876 bí nǹkan?
I know,
Àwọn bàbá wa ti mọ̀ kán máa ṣe wọ́n náà, àwọn wọ́n náà tún wá fi síbẹ̀ pé president ní power.
Ẹ wo wèrè tó wà lábẹ́ comment, ó ní Trump is the best. Ọmọ àlè tá à ń sọ rèé, Adédámọ́lá.
Ẹ fáwọn ẹlòmíì lẹ Nàìjíríà ló lò sí wọ́n wà tọ́dẹ̀ ń support Donald Trump.
Telling you.
Olóṣì wọn ò lè wọ̀lú yìí mọ́. Àwọn wèrè wọn ò mọ̀ pé kan tó wà nílẹ̀ yìí lè àwọn táwa níbí ìbàlá mọ ohun tó ń ṣẹlẹ̀.
Ẹ máa dáwó fún ẹ jẹ́ ká máa wọn tó máa náwọn need help, ká máa dáwó fún wọn.
Àmọ́ àwọn wèrè wọn á máa support Trump.
Olórí ẹbí, gbogbo àwọn èèyàn burúkú yìí tó bá ní ká máa dáwó fún wọn, ẹ máa mark irú àwọn eléyìí o, ẹ máa mark orúkọ wọn.
Now ẹ wo bí another thing tí mo fẹ́ kẹ́ watch out fún ni pé so much money tó wà lọ́wọ́ Trump, many of it inú crypto ló wà. So Trump is in a way trying to promote crypto now. So bákan bákan bákan, ó máa fẹ́ ṣe dọ́là léṣe so that crypto máa lè wà encouraging.
Ó ti sọ, ó sọ.
So by that, nísìnyìí náà, gbogbo àwọn tó bá dín dọ́là lọ́wọ́, is either they use it properly to invest or convert it to something meaningful.
Tètè lọ lò
If not, ó máa báyé dọ́là jẹ́.
Or to use it to buy property. Kó ra property kan keep ẹ̀.
Ti gbọ́ pọ́n máa jáná wa ní Wisconsin. Canada ti dúró dè wá o.
If not
Ṣé ẹ sanwó náà ni?
Canada sọ pé àwọn máa jáná wa.
Ẹ sanwó náà.
Tí Trump bá ti bẹ̀rẹ̀ ní February 1st báyìí, wọ́n máa já gbogbo náà wa ni. Trump fẹ́ create war lẹ̀ tó lè nìkan pa. Ṣé ó máa isolate America tó jẹ́ pé ṣé wàá rí Putin àtàwọn China dúró báyìí, wọ́n á ṣe ṣígè fún Amẹ́ríkà.
Ah, apá wọn Apá àwọn yóò ká o.
Tẹ́rù ń bà mí. Ẹ mọ TB Kenny, ẹ mọ ẹrù tó ń bà mí ni pé
Apá wọn ò ká o.
Wọ́n ní o dá ẹ gbàgbé ẹ̀.
this guy is just ranting, ranting.
Ṣé rí Mr.
Tí Chinese bá cripple wọ bíbá yìí.
Westo, ẹ fi pé Amẹ́ríkà àtijọ́ la wà yìí. Amẹ́ríkà ò ṣe Amẹ́ríkà àtijọ́ o. Oníkálukú ló ń tọ́jú ìlú ẹ̀ o. Oníkálukú ló ń ṣe weapon under G o. Ṣé rí tí China bá dìde, tí Russia bá dìde, tí Iran bá dìde against America, ẹ jọ, ẹ má ẹ ní gbọ́n tó já Amẹ́ríkà mọ́. Ìlú oníkálukú ló ti tí North Korea bá tún wá tẹ̀lé wọn tí North Korea bá tún wá tẹ̀lé wọn,
I'm telling you. Putin deceive ẹ ni. Putin deceive ẹ ni.
Ẹ máa wá gbọ́ ṣé wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Trump ni pé Trump náà wà ní jẹ́ kó dé level yẹn.
ẹ mọ̀ pé àní power bí kankan.
So, negotiation power Trump negotiating power ẹ̀ ó strong gan o.
Ah, he's a careless man. He's a careless man.
Negotiating power ẹ̀ ó ní agbára o.
Conceited fellow.
Mo respect bọ̀bọ̀ yẹn, ó mọ ẹ rí nísìnyí, ìṣẹ́jú mélòó ló máa sọ pé 50-50 lòun àti Amẹ́ríkà, àwọn àti Russia máa bẹ̀rẹ̀ iṣẹ́, 50-50 lòun àti Iraq àti China máa Ẹ rí
They're gonna betray him. They will betray him.
Negotiation power ò lè Mr.
Westo, Westo,
Westo.
Ẹ
nǹkan tó máa fi ojú bàbá Tinubu rí.
Ẹ lọ gbọ́, ẹ máa lọ gbọ́ Russia news, wọ́n mọ bọ́ ṣe wò wọ́n lágbára ju Trump
Ló máa
Wọ́n máa
lọ.
No, irọ́.
manipulate
Trump jẹ́ kó wọlé.
Ṣẹ́rí Ṣẹ́rí, òun àti Tinubu máa jọ ṣe deal ni, kò lè deal pẹ̀lú Tinubu, wọ́n máa deal ni. Ẹ̀yẹn máa wò àní bọ̀bọ̀ yẹn sẹ́ businessman orí ẹ̀ pé ó kàn dàbí òpònú bíi dọ̀ndídí ni kò dọ̀ndídí kankan.
Torí ẹ̀ bá pé àwọn tó wá ń bímọ ń bìbà tí wọn ò dúró ṣe bí wọ́n máa ń sanwó hospital, wọ́n ń sanwó delivery now, 8,000, 10,000, wọ́n ń san now. So that is not business idea to me.
Because he wants he wants America to make money, so ó fẹ́ pawó sínú treasury ní inú treasury lówó ń lọ, so economy yìí náà ó
Paying. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀lì ẹ̀, ilé ẹ̀gbọ́n, they are all foreigners, they are all these Mexican people, undocumented people, àwọn
because
Henry, Henry, ó ṣe mistake.
tó ń ṣiṣẹ́ ní farm ní farm.
Henry, mama sọ pé America is the most powerful country in the world.
Because ó mọ̀ wọ́n lò wọ́n deliver fún wọn pawó.
Aníwèrè làwọn èèyàn
Everybody ló wà powerful. Ẹ stop ẹ. Ayé tá a wà ń sí ayé technology la wà.
Ṣé àwọn tá a fẹ́ lọ ra ticket báyìí nísìnyí, ṣé kí n ra dúró sí TB Kenny?
Nǹkan tí China ní tí ò ní ò lè America ò ní power.
Ẹ má ì tí wà.
Kẹ́ni America believe nǹkan tẹ́ ẹ sọ yẹn. America believe pa wọn ní first all over the world. Wọ́n rọ́
Jẹ́ kí n rọra lọ, kí n rọra jókòó mi jẹ́ kí n má waste ticket mi, kí n máa dúró kí n rọra lọ dó sọ́rí
Ẹ má ì tí wait o. Tí visa yẹn báyìí tó bá jẹ́ 2 years ni ẹ ṣe hold on o.
Ontario mi, kí n rọra dó sọ̀ǹtárò mi jẹ́jẹ́ ń bí.
Máa bọ̀ ní Dublin.
Better.
Bọ́dà là tó ti yẹ kí wá kí n Dublin, ẹ má fọ̀, á máa sọ̀rọ̀. Mo máa kí yín, mo kú ti fẹ́ wá tẹ́lẹ̀, yín lẹ̀ kú gbà. Mo kú sọ ń gbà yẹn, ẹ̀yin gan ti ní ìtẹ̀lé àbúrò yín wá ń gbà kan.
Mr. Latisne, ẹ jẹ́ Mr. Latisne, ẹ jẹ́ n pa yín lẹ́nu.
Ẹ pa mí.
Ọmọ mi, student, exchange student kan dé sọ́dọ̀ ọmọ mi. Ọmọ mi ó mọ̀wé gan o. Nígbà tí exchange student yẹn dé láti China ló ti dé. Nígbà tó máa dé, ah, orí ṣe rí laptop, ṣe rí gbogbo nǹkan tó kó wá pọ̀ gan. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan kan. Ah, ṣe rí nǹkan àwọn tó yìí kọ́ àwọn ọmọ mi tó lọ sí private school, one of the best school ní state mi, tó ń kọ́ wọn lọ́wọ́. Ṣe rí àwọn ọmọ yẹn, wọ́n ti ṣe ti ṣe jìnnà.
Ẹ power tap and follow the rules. Power tap and follow the rules.
Ó wá mú ọmọ mi America live behind China àti Japan. Ó wá mú àwọn technology kan wá gbé jáde fún ọmọ mi. Ọmọ mi ní, "Mummy, now I believe that they said America is not Tech like those Asian country. I believe it. Pé ṣé mo rí ibi tó gbóhùn lọ, tó gbóhùn lọ? Ṣe rí?